Ah, ọmọ Yorùbá, bàbá wa olóyè Sunday Igboho ti sọ̀rọ̀ síta o. Kódà wọ́n ránṣẹ́ sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n sì sọ̀rọ̀ ilẹ̀ kún. Kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí báyìí, olóyè Sunday Igboho ti gbé àwọn ìgbésẹ̀ kan tó lágbára tínú gbogbo àwa ọmọ Yorùbá dẹ̀ dùn sí. Bẹ́ẹ̀ ni, tínú gbogbo àwa ọmọ Yorùbá dùn sí. Kó tó di pé a máa bọ́ sínú agbami ètò, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká pín fídíò yìí, ẹ jẹ́ ká jẹ́ kó dé gbogbo ibi tọ́mọ Yorùbá bá wà káàkiri àgbáláyé, nítorí wípé ọ̀rọ̀ tó lóye tí bàbá wa olóyè Sunday Igboho sọ yìí kò ń ṣe ọ̀rọ̀ ìlú kan, kò ń ṣe ọ̀rọ̀ ìlú méjì, ọ̀rọ̀ gbogbo ilẹ̀ Yorùbá ni. Kódà ọ̀rọ̀ tó kan gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé ni. Nísìnyí báyìí, gbogbo wa la gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní àná nílùú Ìgbòho, táwọn Fúlàní terrorist tó wọbẹ̀ tó pààyàn mẹ́ta. Wọ́n pa èèyàn mẹ́ta. A lè tí gbọ́ k'anybody announce ẹ̀ báyìí. Wọ́n ti sweep ẹ̀ sábẹ́ carpet. Gbà ó wà ní jẹ́ kó rí bẹ́ẹ̀, àwọn ò ní jẹ́ rí bẹ́ẹ̀. Èmi mo máa ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi, gbogbo ẹ̀yin tẹ́ máa ń rò pé bóyá èpè yín àbí kankan yín ń kó lè stop Masbi TV, irọ́ ni. Mo ṣe àwọn àná tí mo sáré jáde, tí mo sáré wá pariwo, tí àwọn Fúlàní tó lọ attack Ìgbòho, tó lọ attack ìlú Ìgbòho, tó pààyàn mẹ́ta, tí mo lè pe olúwa mi olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, tí mo lè confirm ẹ̀, tí mo jáde, tí mo sáré wá pariwo, ẹ lè believe pé àwọn olórí burúkú kan ọ́ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe voice note, wọ́n ṣépè fúnra wọn, tọ́wọ́ pé mi làwọn ṣépè fún. Àwọn tó rán yín iṣẹ́ gan, tó bá bí yàrá ìyá wọn dá kọ́ jáde kọ́ náà làwọn rán yín. Ìgbà yẹn lè máa mọ̀ nǹkan tó ń pè ní Masbi TV. Gbogbo ẹ̀yin tẹ́ ń DM mi, tẹ́ ń ṣépè, attention lásán lásán lẹ̀ wá. I'm not gonna bring myself down to your level. Yes, torí ẹ̀ mo ṣe mẹ́ni pé mi rí, torí pé ẹ kẹ́ẹ̀tì ẹ̀ tó ẹni tá a máa rí. Well, that is just kẹ́kẹ́ ẹ lè mọ̀ pé mo rí mo ṣe sọ eléyìí o. Ọmọ Yorùbá, bàbá olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, wọ́n ní ká dúpẹ́ lọ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Wọ́n ní látànà tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ làwọn tí ń receive call oríṣiríṣi, tó jẹ́ káwọn tún wá rí wípé ah, ọmọ Yorùbá sì wà pẹ̀lú àwọn 100%. Inú àwọn dẹ̀ dùn, ayọ̀ wọn kún. Wọ́n ní ká dúpẹ́ lọ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Wọ́n dẹ̀ ní ká sọ fún gbogbo ọmọ Yorùbá pé kó lọ fọkàn wọn balẹ̀, mímì kọ́kọ́ ò ní mì. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, bàbá olóyè Sunday Igboho, wọ́n ti ránṣẹ́ síjọba Nàìjíríà lánàá. Wọ́n ní kó tètè bá wọn wá nǹkan ṣe síkan tó ń lọ nílùú àwọn, pé because tí wọ́n bá stop ẹ̀, tó continue láti máa pa àwọn ẹbí àwọn. Ṣe mọ̀ pé ọ̀tọ̀ ní pé ẹ̀ńtàjọ jẹ́ Yorùbá àti ẹbí nílùú tí wọ́n ti bí wọn. Wọn náà ò ní la ojú àwọn lẹ̀ kí Fúlàní máa pa ẹbí àwọn o. Wọ́n ní kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu àti bàbá wa Inspector General of Police, IG, bàbá wa Ẹgbẹ́tókun, àti Chief of Army Defence Staff, Chief of Army Staff, Minister of Defence, retired General CJ Musa, ẹ bá wá nǹkan ṣe sọ́rọ̀ tó ń lọ nígbòho, because lójú tèmi, àwọn olórí burúkú yìí wọ́n ń wájà ni. Ẹni tó bá wájà ò kì í sá fúnjà. Nígbà tẹ wá sílùú èèyàn, tẹ wá pààyàn, tẹ wá gbórúkọ ẹ̀ bó ti ń bọ̀, tẹ wá sáré kàbàkàbà, ẹ bá dúró náà, ẹ bá dúró kẹ mọ tó ń pè lọ́mọ Yorùbá lánàá, ẹ ní ṣoríire. Àwọn bàbá yín tó ń tì yín, wọ́n kọ̀ fẹ́ bà ti yín jẹ́ ni. Àwọn bàbá yín tí wọ́n ń tì yín gangan ni kó jáde kó wá kojú sáwọn ọmọ Yorùbá. Ẹ̀yin tó ń ránṣẹ́ jáde, ìṣípìn ní mi mọ bó ṣe máa attack ìlú kan tí wàá wá gbọ́ pé ẹnìkan bọ̀ tí wàá dẹ̀ sá lọ, tó ṣe èèyàn márùn, tó ṣe èèyàn 10. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jára wa. Àwọn olórí burúkú tẹ̀ rí ohun tí wọn ò tó lọ ń pera wọn. Bàbá mi olóyè Sunday Igboho ti máa ń sọ tipẹ́tipẹ́ pé gbogbo àwọn Fúlàní tá à ń rí, wọn ò tó tó ń pera wọn. Tá a bá yọ ti federal government power tí wọ́n ń lò, wọn ò jẹ́ nǹkan kan. Ọlọ́run dẹ̀ ṣe, federal government power tí wọ́n ń lò yẹn, ó ti wà limited sí.
Because ọmọ olódòdó ẹ ló wà ń bẹ̀, bàbá wa ló wà ń bẹ̀. Ọmọ Yorùbá, bàbá wa ti fún àwọn Fúlàní ní gbèǹdéke. Wọ́n ní kó fi wọ́n ní gbogbo Fúlàní tó bá ti jẹ́ ajínigbé, ajínipa, ajínigbé, agbénipa, afẹ̀mẹ́niṣòfò, anything tó bá ṣàti relate mọ́ terrorism and criminalities, we say no to it in our environment. Olóyè Sunday Igboho ní gbogbo wọn tó bá ti mọ̀ wípé ìwà burúkú bẹ́ẹ̀ yẹn ó wà lára ẹ, kò ń ṣe Ìgbòho nìkan o, àti gbogbo agbègbè ẹ̀, Ọ̀yọ́ State as a whole, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá làwọn ń sọ̀rọ̀ fún báyìí. Wọ́n ní tí àwọn Fúlàní tí wọ́n bá dẹ́kun nǹkan tí wọ́n lọ ṣe ní Ìgbòho yẹn, kí ìjọba dẹ̀ bá provide àwọn tó ṣiṣẹ́ yẹn, àwọn fún ara àwọn ọ̀nà àwọn ìtíjì àwọn máa débẹ̀. And we all know what this means. Bàbá ti ní tí ìjọba ọba ti rí nǹkan ṣe sí, àwọn máa wọlé sí Ìgbòho. K'anybody díẹ̀ má blame àwọn, torí àwọn ní family Ìgbòho. Àwọn tí wọ́n dẹ̀ pa yẹn, àwọn ẹbí àwọn ni. Ọ̀nà àwọn ò lè fẹ́ lómi ìṣẹ́ bí o pé ẹbí táwọn ní nìyẹn. Àwọn ò dẹ̀ lè wá lájúlẹ̀ tí ó bá ṣe pé àìfinipéni, àìfèèyànpèèyàn tó mú ara oko sọ́bàǹtẹ̀ wọ̀lú ìlú Ìgbòho. Ah! Cha-cha-cha-cha-cha-cha-cha, cha-cha-cha-cha-cha-cha, cha-cha-cha-cha-cha. Wọ́n wá wájà ni, àwa ò dẹ̀ ràn yín. Tẹ bá ṣe bí olórí burúkú, àwọn bàbá wa máa kójó wọlé fún yín. Ẹ̀rọ Ọlọ́run á bá yìí ẹ̀ tó tẹ̀ pé ayé náà. Tí ọba tó gbangba sùn lọ yìí, ó máa ń jáde tán ni. Ẹ kẹyìn ò jáde tán. Ẹ mọyì àwọn èèyàn tẹyìn tí ò wọlé ni. Ṣèbí tẹ káwọn mẹ́ta tí wọ́n náà kú ìgan àlejò ni wọ́n gbòó. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, mi ì sọ pé àlejò ni wọ́n o, bá a ṣe gbọ́. Ohun tá a máa ń sọ nìyẹn, ẹ jẹ́ àdíra. Ìwọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọ̀pá ò gbọ́dọ̀ tó pa ẹ́ mọ́, adá ò gbọ́dọ̀ pa ẹ́, ọ̀bẹ ò gbọ́dọ̀ pa ẹ́, ìgbín ò gbọ́dọ̀ pa ẹ́. Tó bá jẹ́ ọmọ Yorùbá, tó jẹ́ ọmọ ọkọ Yorùbá, tó sì ṣe ọmọ àlè, tó sọ lẹ́nu, torí ẹni tó bá ti sọ lẹ́nu ti di ọmọ àlè. Bá a wà bó ṣe rí gangan ni mo ṣe sọ yẹn. Olóyè Ìgbòho ti fún wọn gbèǹdéke o, wọ́n ti fún wọn ní gbèǹdéke kó fi fi gbogbo Ìgbòho sílẹ̀ àti gbogbo agbègbè ẹ̀, títí gbogbo Òkè Ògùn, gbogbo Ọ̀yọ́ State pátápátá, gbogbo South West as a whole. Wọ́n náà wọ́n fásitì yìí sọ fún gbogbo àwọn Fúlàní ajínigbé kó filẹ̀ Yorùbá lẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Wọ́n dẹ̀ ti ránṣẹ́ sáwọn èèyàn wa tó wà ní òkè ọ̀yà, tó wà ní ilẹ̀ Haúsá náà. Wọ́n ní kẹ́ máa bọ̀ lé, ṣó dìgbà tó bá pa yín ni? Now, gbogbo ara gbọ́ ohun tí wọ́n náà fẹ́ ṣe nísìnyìí. Àwọn Fúlàní ò fi bò, wọn ò fi bò. Wọ́n ní 24, 25 di 31st ẹ̀, àwọn fẹ́ ṣe mass attack. We say no to criminalities, but we are going to defend our land and our properties. Bó ṣe rí bó ṣe sọ yẹn. Fúlàní kí Fúlàní kan tó bá wà kóun lè kojú wọlé Yorùbá, kóun dẹ̀ jẹ lọ, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́, because the story has changed. Bẹ́ẹ̀ ni, ó ti change. Ọmọ Yorùbá, nǹkan mẹ́ta ni mo gbé wá fún yín láàárọ̀ yìí. Ẹyọ kan sì lélẹ́yìí tí a sì ń gbọ́ yìí. Once again, bàbá olóyè Sunday Igboho, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹ ṣé, àpá àdúró tì pé inú àwọn dùn, ayọ̀ àwọn kún pé, ṣùgbọ́n ṣáwa náà ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí. Ìjọba àpapọ̀ sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ Ìgbòho sí yìí o. Nobody is saying anything now, but táwọn Fúlàní ẹ bá, àwọn Fúlàní ajínigbé tó bá bẹ̀rẹ̀ sí ní kó àwọn wọlé, táwa ọmọ Yorùbá táwa reciprocate, táwa náà dá wọn lóhùn nísìnyìí, wọ́n á ní àwọn ọmọ Yorùbá, àwa ní jàǹdùkú. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa kọ́ sí comment. Mo sọ lánàá, mo ní kẹjọ, nítorí Ọlọ́run, ohun tó ṣẹlẹ̀ ní Ìgbòho yẹn, ẹ bá wa summarize sí comment section. Ẹ jẹ́ káwọn international communities kí wọ́n mọ̀ pé àwọn wèrè wọ̀nyí, àwọn lọ́wọ́ kọ́ gbé ọwọ́ o, àwọn lọ́wọ́ kọ́ kọ̀ wọnú ìlú lẹ́yìn tí kò tiẹ̀ sẹ́yìn sẹ́yìn, everybody ti move on. Àwọn lọ́tún wá tó tún wá pààyàn mẹ́ta lóògùn.
But information kan kàn mí lára sí, kódà kọ́nà ti du ẹnìkan kan tí ò padà kú nu àbí kọ̀ọ̀kan tó já wọn méjì, torí newspaper kèèyàn méjì ni bàbá Ọláyọmí Kóìkì kọ sórí blog wọn tí wọ́n jẹ́ newspaper gbogbo ilẹ̀ Yorùbá káfàtà. Ìwọ tó bá láì kó máa ka newspaper, ọ̀dọ̀ bàbá www.olayomikoiki.com, tẹ́ bá lọ síbẹ̀ lórí website wọn, àwọn news tí ẹ lè rí lórí Nigeria newspaper gbẹ máa rí mbẹ̀, torí àwọn ò gbowó lọ́wọ́ anybody, is doing it voluntarily. Ẹni tí ìjọba bá ń sanwó fún tàbí tó ń fún ní allowance or salary nìkan níjọba lè determine nǹkan tó máa gbé sórí page ẹ̀ tàbí blog ẹ̀. Now, kó tó wá di pé mo bọ́ sí ìpele kejì, ọmọ Yorùbá, mo námọ̀ èrò fún wa o. Ẹ já lọ dira, ẹ jẹ́ ká lọ dira. Èmi ò dẹ́rù bẹ́ anybody o. At least tó bá dira, wà á lè defend ìyàwó àtàwọn ọmọ ẹ. Kò ní jẹ́ pé Fúlàní aya wọlé, wàá fọmọ́lẹ̀, wàá fi ọlẹ̀ tó àjàpà, wọ́n wá pàyàwó àtọmọ kó tó dé. Kí wàá ní kókó ìdí náà lè jẹ́ pé tó bá dira, o gbọ́dọ̀ dira fọ́mọ ẹ, ẹ gbọ́dọ̀ dira fún ìyàwó yín. Kò bá jẹ́ wọn 10 lẹ ní, ẹ dira fún wọn, because we never can see àmọ́ ohun tó ń bọ̀, ohun tá a kọ, ohun tó fi lè mú Amẹ́ríkà, tí Amẹ́ríkà predict pé before January lọ́la pé nǹkan máa sọ ní Nàìjíríà, ó yẹ kẹ́ mọ̀ pé Amẹ́ríkà ò dàrú. They knew what they are saying. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa kẹ̀dẹ̀ rèé, mímọ́ tó máa ń ṣàwọn èèyàn wa. Ẹ ti lé mi, lé mi, lé mi, lé mi, Ọlọ́run jẹ́ kẹ́ bá mi débi tẹ máa sọ pé ẹ rí jàǹbá kan ṣe fún mi. Ó ń ya ọ̀pọ̀lọpọ̀ yín lẹ́nu pé mo sì wà láyé, àbí mo gbọ́dọ̀ wà láyé tó Ọlọ́run ló gbé mi dìde, ẹ̀yin kọ́ lẹ gbé mi dìde. Ẹ̀mí tí yóò bá fún yàn, èèyàn ò lè gbà. Ẹ̀yin kọ́ lẹ rán mi iṣẹ́. As a matter of fact, tí ó bá tiẹ̀ jẹ́ gbogbo yín, almost gbogbo yín ni mo ṣáájú bẹ̀rẹ̀ media. Ìyẹn gbogbo ẹ̀yin tẹ́ ń ṣẹnu mọ́yọmọ̀yọ sí mi. Mo ti sọ fún yín pásìkò pé mo ti ní freedom. Masbi is back again. Masbi TV is back again, is back fully. What you talking about? Like I can't get it. Mo bọ́ nínú máṣùmátọ̀. Yeah. Mo fàsìkò yìí tún kí bàbá wa Àkànbí Lamid Yágbóyágbì, the president of Yorùbá World Media. Mo tún fàsìkò yìí kí ìyá wa Àṣàtìṣe, the vice president of Yorùbá World Media. Mo kí yín, mo kíra mi, mo kí bàbá wa Gani Alágbàlà, mo kí ìyá wa Kentos, mo kí bàbá Olúṣọlá, mo kí Omiyo youth leader, mo kí everybody, mo kí bàbá mi olóyè Sunday Adéyàdé ọ̀rọ̀ Ìgbòho Òòṣà. Ọmọ Yorùbá, nísìnyí báyìí àti fẹ́ bọ́ sí pèlèkè nǹkan tó bọ́. Ẹ má gbàgbé mi tí ì rí nǹkan dùn mí o. Ẹ̀yin ìyá àti bàbá mi kọ̀ọ̀kan tí ń nawọ́ sí mi, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ support ọmọ yín Mass BTV, kò easy pé kẹ́yìn náà ti ẹ̀ wò pé wọ́n bọ ọmọ yìí jẹ́ fún wa, wọn ò já fún ní kankan mọ́. Síbẹ̀síbẹ̀ ó dẹ̀ tún sì ń ṣe bó ṣe ń ṣe. Ìyẹn lẹ fi máa mọ̀ pé olórí burúkú làwọn tó wá ń rojọ́ mi fún yín láì dáa. Ó ń ta wọ́n lára pé mò ń sọ̀rọ̀ wọn báyìí. Mo á mọ̀ mọ̀ mi ì tún wá dárúkọ wọn. Èmi ò lè jẹ́ ẹ kẹ́ ẹ lè fi mí trend. So now, fẹ́yìn tó lọ bá pẹ́ kí tó bọ́ sí pèlè kejì, ẹ̀yin tó lọ bá book tẹ fẹ́ support wa financially, 021 ọkùnrin tí ní fine bara là ń ṣe. Ẹ ṣé, mo dúpẹ́. Ó pè mí kí n ṣe fine bara ju kí lọ join PDP lọ tàbí kí lọ join APC, kí wọ́n máa sọ fún àwọn ọmọ Yorùbá pé kọ́ lọ ṣe voters card. Láéláé, àwa ò ní ṣe irú ẹ̀. Ọmọ bá ní àtọwọ́ làwa máa lọ gbàbọ̀dé fún wọn Yorùbá débi pé màá tún wá ní káwọn èèyàn lọ máa ṣe voters card, kọ́ máa dìbò, kọ́ máa ṣọ́bù, kọ́ máa ṣàpótí ìbò, kọ́ máa ṣe kíní kan kìnìkan kan. Ọmọ Yorùbá, 0214168704, 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn lè máa rí ẹ̀ṣá. Fẹ́yìn tẹ́ bá fẹ́ gbópolówó ọjà fún wa tàbí ìpele kejì tí mo fẹ́ bọ́ sí, tẹ́ wá rí kọ̀ọ̀kan ń bẹ̀ tàbí tí mo ti kọ́kọ́ ṣe yìí tẹ́ fẹ́ fi tó wa létí, ẹ pè mí sórí +2290157747970, +2290157747970, tàbí +2348176034216, 0817603.
4216. WhatsApp only ní o. Tẹ bá pè ní direct, a máa ring bọ̀ inú WiFi ló wà, àti configure ẹ̀, kò lè receive call. Ìyẹn ń ṣe WhatsApp only, WhatsApp call audio, WhatsApp video call, WhatsApp text. I'm ready for everything. Ẹ̀yin tẹ bá dẹ̀ ní ìrànlọ́wọ́ kan tàbí ìkejì tẹ fẹ́ ṣe fún bàbí ẹ fẹ́ fún bàbá wa olóyè Sunday Igboho, tẹ bá fẹ́ fún wọn ní nǹkan ọdún, you can reach out to me. Trust me for that. Ẹ bá wọn sọ̀rọ̀ video call live and direct. Yeah. So now, ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan, ẹ ká wá bọ́ sí ìpele kejì. Ká tó bọ́ sí ìpele kejì, ẹ jẹ́ a sáré dókè ọ̀hún. So now.
Olùsáré ní pẹ̀lú abáwọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú gbomi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀ ló gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògògò. Bó bá rí bí ògògò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà lólórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀ ló jìgànjìgàn bí ẹkùn. Akọlabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná yẹn. Táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀. Olóyè Máyégún Aníkúlápó oṣù òórùn sùnmàlú lórí ọkiri ojú oorun. Ogun àkókò rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀. Àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde. Kò sí olóyè Máyégún Aníkúlápó, gbogbo ara kìkì o. Abániyẹ̀ràwọ̀ ẹni wò. Abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ. Ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í kórè olóko ní ògún. Ìwọ ló rẹ̀ yóò tá rẹ̀ ló kọ.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin èèyàn wa. Nọ́mbà bàbá Máyégún lẹ ti rí yẹn o. Mo máa ń sọ, mi ì mọ̀ wọ́n rí, ṣùgbọ́n iṣẹ́ tó dáa tó ń ṣe, àwa ṣiṣẹ́ polówó wọn. Ẹni tó bá wù ní kó lọ bá wọn mú nǹkan tó máa ẹni tó bá ní wọ́n tó nígbàgbọ́ pé ewé àtegbò ó lè solve problem ẹ̀, tó nígbàgbọ́ pé ìṣẹ̀ṣe ó lè solve problem ẹ̀, ẹ pè wọ́n. Ó fẹ́ dira ni, ó fẹ́ ṣáájé ni, ó fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, ó fẹ́ bọ ẹgbẹ́, ó fẹ́ tẹfá, ó fẹ́ bọfá, ó fẹ́ ṣẹbọ kàkà tí ń kagún láyà, àwọ̀rò, àfàrò, gbogbo àwọn nǹkan yẹn, Ọlọ́run fi rọ̀ wọ́n lọ́rùn. Tàbí ẹ̀yin tẹ́ fẹ́ gbàwé ìgbélùú, ẹ pè wọ́n. Ọlọ́run tó ti ń ṣe tàwọn ará iwájú, àṣetẹ̀yìn náà, àṣe láṣepé. Now, mi tí wàá dé lọ bẹ́ẹ̀ yẹn o, kó tó di pé mo máa tún wá lọ ká torí mo fẹ́ ká bọ́ sí ìpele kejì yẹn fully, tí ò ní sí any distraction. Mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ yà tó sáré dé ìpele kejì torí ká tí ẹ Àkúrẹ́ ní fún wa kankan mọ́. A lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Tí wọ̀ láàjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ ẹ̀ sì yá dànù nínú àgọ́ ara yín.
Wálẹ̀.
Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ ní pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wà dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàúlá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá egbòogi Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447 424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láàúlá Bitter Tea, gbẹ̀rura kò rí àtọ̀ ọbẹ̀.
Ẹ káàbọ̀ padà, èèyàn wa. Láàúlá Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe egbòogi, mi sọ pé egbòogi olóró o, egbòogi herbal táwọn mú tàbí ń túnra ṣe. Now, ẹ pè wọ́n, lè fọwọ́ wọn sọ̀yà. Ọmọkùnrin yẹn kéré, mo fẹ́ yẹ kó tóbi láàrin 3, 5, 7 days, ó lè ní any side effect. Láàúlá can do it at affordable price. Àwọn ojú Ọlọ́run fọmọ ni. Anything tó bá jẹmọ́ trado medical, ẹ pè wọ́n. Iṣẹ́ tọ́lọ́run fi rán wọn nìyẹn. Now, ọmọ Yorùbá, ẹ já bọ́ sí ìpele kejì. Ọmọ Yorùbá, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀. Ayé àtijọ́ nìyẹn o. Tẹ bá gbọ́ ó ń bọ̀, ó ń bọ̀ nísìnyí, ìyẹn máa ń mójútó ni o. Tẹ bá rí nǹkan táwọn Fúlàní kan ṣe fún bọ̀bọ́ kan, Mi kàn lè ṣó ẹ̀ ni. Àwọn Fúlàní yẹn dájú, they are cool, wọ́n dájú, wọ́n dẹ́ ọkọ, ìyàwó, ọmọ, ẹ̀gbọ́n wọn. Ẹ mọ̀ tó kọ́ ṣe fún wọn, ẹ̀gbọ́n ọkùnrin àtẹ̀gbọ́n obìnrin, ọmọ ìyá kan náà, bàbá kan náà, ọkùnrin àti obìnrin tọ́jú jẹ́ ẹ̀gbọ́n àtàbúrò, wọ́n ní kó máa bára wọn sùn. Wọ́n ní kí ìyá àti bàbá kó bọ́ pátá wọn lẹ̀. Àwọn bandit wọ́n bẹ̀rẹ̀ sí ní bá ìyá wọn sùn. Lẹ́yìn yẹn, wọ́n ní kí bàbá tún bọ́ ọmọ sùn, kọ́mọ tún bá ìyá ẹ̀ sùn, oríṣiríṣi nǹkan. Lẹ́yìn tó wá ṣe yẹn tán, kò tán síbẹ̀ o, wọn ò pa wọ́n, wọ́n wá mú àdá. Ayẹyẹyẹ, mi ò kọ́ lè survive ẹ̀, wọn ò lè survive injury yẹn. Nínú gbogbo wọn, gbogbo wọn ti fẹ́ kú, gbogbo wọn ti kú. Èèyàn kan ṣe ló wá kù tí ó kù tó rush wá hospital. Ìyẹn gan mi ò gbólé yìí. Wọ́n ṣá báyìí, sorry, báyìí báyìí báyìí, wọ́n ṣá báyìí, wọ́n wá sí àwọ̀ orí ẹ̀, wọ́n ṣì wọ́n á já ọtí, wọ́n á dà sínú ọpọlọ ẹ̀, wọ́n dì padà. Ọwọ́ tẹ̀ ń wò yìí, ọwọ́ tẹ̀ ń wò yìí, gbogbo káyìí wọ́n ṣá báyìí, wọn wá jẹ́ kó jábọ́, ó sì gbẹdẹgbẹdẹgbẹdẹgbẹdẹgbẹdẹ kí èmi ọmọ yọ kínní kan fún ìyẹn kí bá lè ṣe sample fún yín ní gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹsẹ̀ náà ń kọ́, ìkan wà, wọ́n bẹ́ láàrin méjì, ìkejì wọ́n fi àdá, wọ́n fi rún egungun ẹ̀. Nǹkan tó ṣe fún màá yẹn, kò lè survive ẹ̀, àyàfi tó bá jẹ́ pé bóyá Ọlọ́run kọ̀ wò pé ó kan dandan, ó sì fẹ́ ṣe nǹkan kan tẹ́nìkan kan ò lè ṣe ló máa wà láyé. Àwọn nǹkan ṣe rí, oògùn kéékèèké ló ń gbé ọmọ Yorùbá. Tá a bá ní kẹ́ ṣe òkú gbẹ́, ẹ̀ ní òkú gbẹ́ kàn, òkú gbẹ́ ni. Tá a bá ní kó ṣe nǹkan tó yẹ pé tó bá fi ọ̀bẹ rẹ́ ẹ tí ò ní wọlé, wàhálà lọ máa jà, ó sì ní láì náà ṣe tọ́ ní ọjọ́ ìwé nìkan kí ní wíyì. Tó bá ní kó ṣe ayẹta, wà ní rárá. Tó bá ní kó ṣe ìlàyà, wà ní rárá. Ìlàyà dá gidi gan ni o. Ẹni tó bá ní ìlàyà lára, òun làwọn kan máa ń pè ní bẹ̀rù. Tó bá fi lè sọ̀rọ̀ báyìí, gbogbo ilẹ̀ á máa mì tìtìtìtìtì. Àwọn tó wá ka yín mọ́ gan, àyà wọn máa ṣe gbìm gbìm, wọ́n máa padà sá kúrò níbẹ̀. Ẹ jẹ́ ká lọ jìra, ẹ má jà fìyà jẹra wa. Àwọn wèrè tí wọ́n náà fẹ́ wá ká wa mọ́ ìṣe bíbọn lọ́gbé dání. Mò ń gbọ́ tí bọ̀bọ̀ àmì ọmọ Yorùbá kan sọ̀rọ̀ kan tó ní ẹ àwọn ìbọn kan wà táyẹta ò mú, tó yẹ pé tó bá yìn ín, tó bá gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Àìrìn jìnnà ló ń jẹ́ kò sábùkí ọ̀kẹ́rẹ́. Tó bá rìn jìnnà, wàá rí ọ̀kẹ́rẹ́ tó jábuké, tó fọ́ lójú, tó rọ lápá, tó rọ lẹ́sẹ̀, tí ó gbọ́ràn, tí ò ríran. Kí ló fẹ́ sọ fún mi? Skin ẹ̀, gbogbo cell ẹ̀ ti kú. Ò bá mú ní gbóná kò tí wọ̀ lára, kò lè jó. Nǹkan tó ń pè lóko ayé nìyẹn. Ọlọ́run ṣe wá lóko ayé. Kó tó di pa máa bọ́ sí ìpele kẹta ọmọ Yorùbá, ìyẹn lọ bàbá Professor Banji Akíntóyè tó fi rán mi sí gbogbo ọmọ Yorùbá. Kó tó di pé máa débẹ̀, ẹ̀yin èèyàn wa, ẹ tí fún mi nǹkan ọdún o, mò ń tẹnu mọ́ o. Ẹ fún mi nǹkan ọdún, ẹ encourage mi. Ẹ̀yin àti bàbá wa, ẹ subscribe sí YouTube channel mi, ẹ like, ẹ comment, ẹ pín fún gbogbo àwọn olólùfẹ́ yín káàkiri àgbáláyé. Ẹ fún wa super sticker, super chat, ẹ shop fún wa, ẹ join membership, ẹ encourage wa, ẹ jọ̀ọ́. Kò easy. Ẹgbẹ́ lẹ́jọ́ mẹ́ta ìgbọ̀n ẹ̀kọ́ kan mo ṣe fídíò ìgbà tí ó bá ṣàbẹ̀rẹ̀. Òun lèmi ṣe ń wọ àwọn tó wà Nàìjíríà tó sọ pé nǹkan wọn lójú tèmi o, ọ̀fẹ́ láwọn up till now. Àwọn tó wà Nàìjíríà, ọ̀fẹ́ ló ń gbélé ayé. Ẹ lọ sí Ghana lẹ́lẹ́mẹ́, ẹ lọ Kòtónú lẹ́lẹ́ ìjẹ̀bá lu Ghana ti pọ̀ jù kí ló neighboring country Kòtónú, Kòtónú.
Nígbà tí mò ń gbé Kòtónú, oṣooṣù là ń sanwó ilé. Owó tí mò ń san tí wàá ṣe sí náírà every month is close to 400,000. No, kí ni mò ń sọ yìí náà? According to rate, 380 sí 1,000. Mi ná less than 500 and something thousand fún owó ilé every month. Ọ̀pọ̀lọ́ ń ṣe àwọn tó ń gbé Kòtónú pọ̀. Ẹ lè pè tẹ́ bá ní Kòtónú kẹ́ confirm. Owó mi, owó náà, owó gbogbo ẹ̀, mi ná less than 500,000 to 600,000. Internet, ẹ̀ẹ̀mẹrin mo máa ń ṣe unlimited, torí tẹ́ bá ṣe unlimited, ó tún lè tẹ́ bá ṣe 15,000 wà, sẹ́fà ní o, 25 wà, 50 wà. Oní 50 yẹn lè máa ń ṣe 30 days ló yẹ kó gbé mi, but tẹ́ bá ti lo bóyá 80 lọ fún yín àbí 150 or 200, tẹ́ bá ti lè lò tán báyìí, ẹ ó máa bẹ̀rẹ̀ sí ní slow slow yẹn ò dẹ̀ work fún mi mọ́. Èmi máa ń terminate ẹ̀, máa tún tún lè ṣe. Kò easy kí èèyàn máa ná almost 800,000 fún data every month. Òun mo ṣe ń sọ fẹ́yìn yẹn wá pé ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ máa gbádùn, ẹ̀ ń gbádùn gan. Mo fọlọ́run búra, up till now bẹ́ẹ̀ ṣe ń gbádùn, ẹ̀ ń gbádùn. Ìgbà ta ní kẹ́ má dìbò, ìgbà ta ní kí gbàjọ pariwo Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ yín pè lẹ́sẹ̀ fún gbòòrò lẹ́sẹ̀ fún gbogbo wa. Nísìnyí báyìí, ta lè pè wá tọ́ sí ẹ̀yin èèyàn wa, ẹni tí pè bá tọ́ sí, ẹ bá kọ sí comment section. Ó dàbọ̀.